Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó pọ̀jù ọ̀gbọ́n tiwa máa ní.
Kásà. Ẹ jẹ́ polówó ọjà wá kájé bùbá yín jẹ.
Ètò tó pọ̀jù ọ̀gbọ́n tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó pọ̀jù ọ̀gbọ́n tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù ọ̀gbọ́n tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdú alágbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀díkẹta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around. Koiki Media.
Ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti màmá mi ní ilé lóko jákèjádò níbi tí ẹ ti ń gbóhùn mi lálẹ́ yìí. Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí, a kú iṣẹ́ látàárọ̀, a kú iṣẹ́, a kú iṣẹ́. Bàbá mi Adéwálé Abdullah Wàsíù, mo kí yín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá porogodo. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ ètò yìí, ó ti ń dára fún ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Ìwọ̀nba péréte tó kù kí ọdún yìí kó fi parí, a ò ní fi ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa, a ò ní fi ṣàwátì láṣẹ Èdùmàrè. Kí á tó máa lọ sínú ètò ní pẹrẹu, ká tó máa lọ sínú ètò, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ìṣe wa náà ni, ohun tí a sì ń jà fún òun náà ni. Kí á tó lọ nínú ètò náà, ẹ jẹ́ kí gbogbo wa ká jọ kọ orin akọmọ̀nà wa tó jẹ́ ti orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjíire.
Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga gbogbo. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira.
Pé àwa tí a jẹ́ ọmọ káàárọ̀ òjíire, àwa náà lógo adúláwọ̀, àwọn òwe ìsìn. Ǹjẹ́ ṣé kò yẹ kí a jọ gba orílẹ̀-èdè náà bí? Mo kí yín o, mo kí yín. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ìṣe tèmi kò yí padà, bí mo ti fẹ́ kí a jọ máa ṣe ètò yìí, òun náà ni pé ẹ jẹ́ kí a jọ pín ètò yìí káàkiri. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ pín in. Mo fẹ́ ká jọ pín ètò yìí, ká pín in dáadáa kí gbogbo torílé tẹlẹ́mù kó lè jẹ àǹfààní ètò yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe ní ọjọ́ ìjẹta, tí ẹ ò bá gbàgbé, ẹ ó rí i pé ètò tí a gbé wá lọ́jọ́ ìjẹta, òun náà ni èèwọ̀ akọ́nilọ́gbọ́n nílẹ̀ káàárọ̀ òjíire, èèwọ̀ akọ́nilọ́gbọ́n nílẹ̀ Yorùbá. Mo sì mọ̀ pé gbogbo wa náà la jọ rí nǹkan dìmú nínú àwọn èèwọ̀ tí a kà kalẹ̀ fún wa ní ọjọ́ ìjẹta yìí. Ẹ rí i pé mo sọ fún wa níjẹta pé èèwọ̀ yìí pọ̀, ó pọ̀, ṣùgbọ́n mo fi Ọlọ́run ilé. Ta ni ò tí ì jìyà rẹ̀? Àtẹni tó dìbò tó tẹ̀ka, àtẹni tí ò tẹ̀ka, ta ni ò jìyà lónìí? Ta ni ò mọ̀ pé nǹkan ń kán? Ta ni ò mọ̀ pé nǹkan ti dàrú? Ṣùgbọ́n ńgbà yẹn náà lọ́hùn-ún tí Ọlọ́run kàn yan bàbá wa olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà owó baba Dámì tó fi ṣe Mósè fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire pé arákùnrin yìí, ìbá dára kó o síwájú kó o polongo fáwọn èèyàn wọ̀nyí káwọn náà lè bọ́ kúrò lóko ẹrú. Ṣùgbọ́n ńgbà náà ńkọ́, etí gbogbo wọn le kokoko ní ìta àbọ̀lọ̀ pé etí wa le koko. Tó àbọ̀dé etí tó le koko yìí, òun náà mọ̀ rèé, àbóhùn náà kọ́ yìí. Ṣé òun tá à ń rà níjọ́hun lọ́hùn là ń rà lónìí? Gbogbo àwọn tá à ń fowó rà kéékèèké tó jẹ́ pé kálukú ń jẹun bó ṣe wù ú, kálukú ń gbádùn bó ṣe wù ú, ìjà lè jáde mọ́. Ọdún kérésì ló ń bọ̀ yìí. Ẹ jẹ́ á wò ta, ẹ jẹ́ á wò lú wò. Ǹjẹ́ àmì pé ọdún kérésì ń bọ̀ ǹjọ́ ń fara hàn báyìí? Ẹni tó ń lo mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin, ǹjọ́ tó bẹ̀ kó gbé mọ́tò jáde mọ́ ní ìsìn? Ẹni tó lọ́kadà gan gbọ́kadà lẹ̀ ń fẹsẹ̀ rìn, onímọ́tò náà pa mọ́tò mọ́ nínú ilé. Kí ló fà á tẹ́ pa mọ́tò mọ́? Mọ́tò ọ̀mọ̀ bàjẹ́, táyà mọ́tò ọ̀mọ̀ fọ́. Ṣùgbọ́n kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Nàìjíríà yìí náà ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lásàálẹ̀ yìí pé a kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Mo kí bàbá mi, bàbá dáadáa tó.
Bàbá alálùbáríkà, bàbá gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, bàbá wa olóyè Professor Adébámijí Akíntóyè, mo kí yín bàbá kẹ́ẹ̀pẹ́ Kẹ́mi Ọláògùn. Mo fi kíkí yín, mo fi kí bàbá mi olóyè Mọ́jàsọ́lá Adéníyìn Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà ó bàbá Dámì, mo kí yín o. Mo fi kíkí yín, mo wá fi kí gbogbo ọ̀tọ̀ǹkùlú pátápátá tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ yín, tí wọn ò jẹ́ kí apá ó kún yín. Bàbá mi Kóyìkí, mo kí yín. Mo kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Kóyìkí Media, mo kí gbogbo yín pé a kú dédé àsìkò yìí. Pé mo ti sọ nípa èèwọ̀ akọ́nilọ́gbọ́n nílẹ̀ Yorùbá ní ọjọ́ ìjẹta, ó pọ̀ lọ jàǹtìrẹrẹ ni, ṣùgbọ́n lẹ́nìí mo wá fẹ́ sọ nípa èèwọ̀ ìdílé. Ǹjẹ́ èmi àti rẹ, ǹjẹ́ a jọ mọ èèwọ̀ tó wà nínú ìdílé wa bí? Ǹjẹ́ wọ́n gan ìrìn tó lágbára pọ̀? Gbogbo ẹ̀yin ọmọ Oníkòyí, mo kí yín o, mo kí yín dáadáa. Ẹ má bínú, ṣe é rí nẹ́tíwọ̀kì talẹ́ yìí bẹ́ẹ̀ bí ó ṣe ṣe ń jẹta náà ló tún fẹ́ bẹ̀rẹ̀ lálẹ́ yìí náà. Mo kí gbogbo ìran Oníkòyí tó wà nínú ìkànnì yìí tí wọ́n wà létí ìgbọ́. Ìran Oníkòyí kò gbọdọ̀ jẹ òkété. Ẹ̀yin bàbá mi tẹ̀ ń gbọ́ mi, ẹ gbọ́, sí lóòótọ́ ni àbírọ́? Àti pé báwo ni ó ṣe ṣẹlẹ̀ gan tó fi jẹ́ pé ìran Oníkòyí wọn ò gbọdọ̀ jẹ ẹran òkété? Lóòótọ́ ni ìran Oníkòyí ò gbọdọ̀ jẹrin òkété, ṣùgbọ́n báwo ló ṣe wá ṣẹlẹ̀? Tí wọ́n pa á léèwọ̀ fún wọn ni, àbí wọ́n rò ó ní àròsọ, àbáwọn baba ńlá wọn ni wọ́n kàn fi ètò yẹn lélẹ̀ nínú ìdílé wọn pé látòní lọ o, ẹran òkété ó dèèwọ̀ fún gbogbo ọmọ Oníkòyí pátápátá? Láyé ìjọ́hun lọ́hùn-ún, ẹ mọ ìran Oníkòyí, ẹ mọ̀ pé ìran ńlá ni wọ́n. Nígbà tí baba ńlá Oníkòyí tá à ń pè ní Oníkòyí tó fi do Oníkòyí lónìí, tí wọ́n jagun lọ, tí wọ́n jagun bọ̀, oríṣiríṣi ogun ni wọ́n jà, ṣùgbọ́n wọ́n sọ fún wa pé Oníkòyí kú. Nínú ìtàn tí à ń gbọ́ lóríṣiríṣi, wọ́n á sọ pé Oníkòyí kú ni, ṣùgbọ́n Oníkòyí ò kú. Ẹ wá pé báwo ló ṣe ṣẹlẹ̀ tó wá fi di pé ó di èèwọ̀? Jẹ́ nǹkan tó jẹ́ pé ó mú okùn ìfàsẹ́yìn bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, pàápàá jùlọ àwa ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ aládé. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi tẹ̀ ń tẹ̀lé mi. Bàbá mi ọ̀kan ọ̀kan Ọlámilékan Ọpẹ́, mo kí yín, ẹ ṣé, ẹ ṣé púpọ̀, mo kí yín. Ẹ jẹ́ n sáré lọ sínú ìdílé kan fún wa sí i, tóra ò ní gbára wa lákòókò lálẹ́ tòní. Ìdílé wo ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Ìran Olúgbọ́n. Àwọn ìran Olúgbọ́n. Ṣé mọ̀ pé ìran Olúgbọ́n wọn kì í jajá? Yín tẹ̀ ń gbọ́ mi lálẹ́ yìí, nǹkan tí mo ní látọ̀dọ̀ wa náà ni pé kẹ́ ẹ bá ń pín ètò yìí káàkiri. Ẹ bá ń pín in débi tí ó yẹ kó dé. Mo máa ń sọ fún wa pé ẹ má jẹ́ kó jẹ́ pé inú ìkànnì tó jẹ́ pé a wà yìí nìkan náà, torí pé a ò mọ ìdí pàtó tí ìran Olúgbọ́n tí wọn kì í fi jẹ ajá, ṣùgbọ́n a mọ̀ pé ìran Olúgbọ́n, ìran wọn ọdẹ ni wọ́n, ìran wọn sì tún jẹ́ jagunjagun. Wọn a máa jagun dáadáa, bẹ́ẹ̀ ni wọ́n sì ń ṣọdẹ. Ṣùgbọ́n ìdí pàtàkì tí wọ́n fi sọ pé ìran Olúgbọ́n kì í jẹ ajá, a ò tí ì mọ ìdí náà. Ọdẹ ni iṣẹ́ ogun jíjà náà ni wọ́n sì sọ di òwò, òun ni wọ́n fi ń ṣòwò. Tó àwa bá a mọ̀, ó lè jẹ́ pé wọ́n ṣe oògùn.